Wá kéde. Hello. City ló máa ń pè mí. Oyè ọba ìlú kan ni mo jẹ́ nínú ìlú tiẹ̀. Mo ti máa ń rí ẹ̀ tó máa ń kọjá ládùúgbò ẹ̀ lọ́ba èyí lè ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀ forget. No problem. Ṣé o lè fún mi nọ́mbà ẹ̀ so that sometimes a máa sọ̀rọ̀ ọmọ tiẹ̀.
Ẹ jọ, ta ló fẹ́ gba nọ́mbà?
Àmì ìlànà àmì èmi nìkan náà ní nà. Èmi nìkan mo wà mí nà.
Wọ́n dẹ̀ ń kọ́ fún yín láti ilé ẹ̀jẹ̀ tó ń parẹ́ kẹ́ tó jáde. Ẹ mo ń bò èdè dá mi dúró, ẹ wo mi látòkè délẹ̀, tó báàgì tí mo gbé dání tẹ̀ pẹ́ máa tó bàtà tí mo wọ̀ náà. Ah.
Ẹ má bínú, sorry. Hello.
Hey, irú rubbish wo lélẹ̀? Irú ọṣẹ wo mo wẹ̀ kí n tó jáde?
Okay, oníṣẹ́ wẹ̀ ẹ́. Hello. 10 million àbí? Ẹ nà kò sí èrè látàárọ̀ tó yẹ kó ti ṣe lé à. Kò sí èrè náà.
I'm sorry, sir.
Tí ò fẹ́ yẹ. Yóò yà wò níta. Tẹ́lẹ̀ máa fọ́ọ̀mù orí burúkú káàkiri nìyẹn. Àti ká help life ẹ̀, ká help career ẹ̀, ò lè gbé lórí gbogbo ayé máa ṣàkóso káàkiri. Ẹ̀yẹ alágbàgbọ́ ẹ̀kọ́ gbẹgbẹ́ máa gbẹ left wa bọ́ sí right mi ni olórí burúkú ẹ̀dá. Ẹ̀yin àjíkù ẹni àdírí ẹ̀yin máa sọ ẹgbẹ́ àti báyìí orí ẹ̀ wo yẹn ní gèrè bí ríìmù kẹ̀kẹ́ olórí ibú. Báàgì ìwé tó ti jẹ náà ló gbé káàkiri lóṣù náà ń fọ́ọ̀mù orí burúkú. Sorry, sorry, wàá yóò pẹ̀lẹ́ olórí ibú alágbàkó olóṣù.